Lọ́rọ̀ kan ṣá, Bishop Abíóyè ti lọ dá church tara wọn sílẹ̀. Ẹ jọ̀ọ́ o, ṣe mọ̀ pé bí ọ̀rọ̀ ìkómọjáde ni wọ́n pè ní, ṣe mọ̀ Living Faith ní Winners Chapel ń jẹ́, ok? Àwọn pé tí wọ́n ní Living Word Conquerors Global Assembly. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Living Faith Church Worldwide ó ń jẹ́ Winners Chapel. Àwọn ní Living Faith ní Winner, Living Word ní tiwọn. Living Word tiwọn, ó wá ní Conqueror nínú àti Winner. I'm a winner, I'm a conqueror, I am what God says I am. Ṣe é pé jọra wọn? Living Faith tí wọ́n jẹ́ Living Word, Winners tí wọ́n jẹ́ Conqueror, Living Word Conquerors Global Assembly. Ẹ jọ, kí ni ìtàn yìí kọ́ wa? Ó dá lérò pé nǹkan tí mo sọ earlier in the year, torí mo ń béèrè ńgbà yẹn pé Bishop Abíóyè wọ́n lọ dá church lẹ̀, ṣé ìgbà yìí láàárọ̀ ni, ìfẹ́ inú ẹ̀ ni, tàbí àkókò Ọlọ́run?